Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 5 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Tinubu àti Ọ̀ṣínbàjò ni wọ́n ti rọ̀ láti lọ́ọ́ jókòó jẹ́ fún àwọn tí yóò díje dupò lápá ìlà oòrùn gúúsù. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣèlérí láti ṣàwárí àwọn tó ní ajá tó ń bá ọmọbìnrin lájọṣepọ̀. Ikọ̀ agbésùmọ̀mí ti Boko Haram ṣekú pààyàn mẹ́jọ lábúlé Chibok. Olówó nàbì kan ni wọ́n ṣekú pa sílé ìtura tí wọ́n sì tún yọ ẹ̀yà rẹ̀ lọ. Àwọn agbébọn ṣekú pa ọlọ́pàá kan, bákan náà ni wọ́n sì tún fa ohun ìkọ̀kọ̀ ara rẹ̀ lọ. Àwọn afurasí kan ní ìròyìn fi yé ni pé wọ́n gbẹ́mìí mì lásìkò ìbúgbàù àdó olóró kan eléyìí tó dún. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ní tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ yẹn lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, àti adarí nínú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó ń díje dupò sípò ààrẹ lọ́dún 2023, Dèjì Adéyanjú, tó jẹ́ ọ̀kan lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó fìlú Àbújá ṣe bùgbé, ló ti ń pàrọwà fún wọn lásìkò yìí láti lọ jámi nínú ìpètèpèrò láti díje dupò ààrẹ lọ́dún 2023, tó sì wípé ń ṣe ni kí wọ́n fi àyè lẹ̀ fún àwọn tí wọn yóò jáde wá látàpá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ń ké sí ẹgbẹ́ òṣèlú PDP tó ń tẹgbẹ́ òṣèlú APC wípé àwọn méjèèjì ní kí wọ́n lọ sinmi ara wọn jẹ́, nítorí wọ́n kàn fi àsìkò wọn ṣòfò ni. Ó kọ eléyìí sójú òpó ti Facebook rẹ̀ níbi tí Adéyanjú tó ti ń tẹnu mọ́ wípé àsìkò gan rèé láti mú kí ìrẹ́pọ̀ wà bí àwọn wọ̀nyẹn bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá ní sùúrù díẹ̀ fáwọn míì tó wá láti apá ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ń fọwọ́ sọ̀yà ṣèlérí láti ṣàwárí àwọn tó ní ajá tí ń bọ́mọbìnrin lò pọ̀ léraléra, eléyìí tí wọ́n rí lójú òpó ayélujára táwọn èèyàn ń wò. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Múyìwá Adéjọbí, òun ló fàtẹ̀jáde ọ̀hún sóde fóníròyìn lówùúrọ̀ òní. Ó ṣàlàyé wípé àwọn ajá ọ̀hún ló jẹ́ pé kò yẹ kí wọ́n máa bá obìnrin lájọṣepọ̀ nípa bí àwọn ajá ṣe ń jẹ̀gbádùn ara wọn lára obìnrin. Lọ́wọ́ kan, iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàlàyé síwájú wípé ń ṣe ni àwọn yóò rí dájú pé ọwọ́ tẹ àwọn tó lajá tí wọn yóò sì jó lámbá pa níwájú òfin. Ó ṣàlàyé síwájú pé àwọn obìnrin náà tí wọ́n ń jẹ̀gbádùn ara wọn lára ajá làwọn yóò rí dájú pé àwọn náà jó lámbá pa níwájú òfin. Adéjọbí ṣàlàyé síwájú pé èyí gan ló tako òfin ilẹ̀ yìí, eléyìí tó sì yẹ kírú ẹni bẹ́ẹ̀ kó fojú winá òfin. Ikọ̀ Boko Haram eléyìí tí wọ́n jẹ́ aṣekúpani lábàdì ni wọ́n tún lọ ṣàkọlù sí abúlé bíi mẹ́jọ kan eléyìí tí wọ́n abúlé kan eléyìí tí wọ́n ṣekú pààyàn bíi mẹ́jọ, léyìí tí wọ́n sì tún sọ iná sí ibùdó àwọn ọmọ ológun tí ń bẹ ní ìpínlẹ̀ Borno. Ìròyìn ṣàlàyé pé ilé ìgan ló wáyé ní abúlé Chibok níjọba ìbílẹ̀ Chibok ní ìpínlẹ̀ Borno. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni àwọn ọmọ ológun àti àwọn agbésùmọ̀mí ọ̀hún jọ bẹ̀rẹ̀ sí wákò ṣekú para wọn. Nínú ìròyìn fi yé ni wípé ẹni tó jẹ́ adarí wọn kan ni wọ́n padà mú balẹ̀ lásìkò tí wọ́n ń tàkúrú gan náà, léyìí tí ìfarapa rẹpẹtẹ tó sì padà wà. Èèkàn kan tó jẹ́ ara àwọn ikọ̀ tí agbésùmọ̀mí ti Boko Haram tí wọ́n ṣekú pa ní Adamu Ngude, eléyìí tí wọ́n ní òun gan jẹ́ ọ̀kan lára àwọn tí ń kó àwọn ikọ̀ agbésùmọ̀mí sòdí ṣàkọlù eléyìí tí wọ́n ń ṣe léraléra.
Ọmọbìnrin kan eléyìí tó jẹ́ olówó nàbì tó pẹ̀ ń jẹ́ Mirabel Ezinne, òun ni wọ́n ti ṣekú pa sílé ìtura tí wọ́n sì tún fá ohun ìkọ̀kọ̀ ara rẹ̀ lọ látọwọ́ àwọn tí ó jẹ́ afurasí ọmọ yahoo yahoo. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọbìnrin ọ̀hún ni wọ́n ṣekú pa lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún 2022, léyìí tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ ké sí i látọwọ́ ẹnìkan tó pè wá sílé ìtura náà nígbẹ̀yìn, tí wọ́n sì so lọ́wọ́ so lẹ́sẹ̀ kó tó di pé wọ́n ṣekú pa á sínú yàrá nílé ìtura. Lẹ́yìn ìgbà náà tí wọ́n sì tún fá àwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ, léyìí tí ó jẹ́ láti lè lọ́ọ́ fi ṣètùtù ọ̀la. Àwọn ọmọ yahoo náà ni wọ́n ní wọ́n fẹsẹ̀ fẹ́ lẹ́yìn ọ̀sọ́kà tí wọ́n ṣèyí tán, léyìí tó túmọ̀ sí ọjọ́ kejì lẹ́yìn ìgbà tí wọ́n ti ké sí i wọ ọgbà ilé ìtura náà eléyìí tí ń bẹ ní Abakaliki ní ìpínlẹ̀ Ebonyi. Àwọn agbébọn ṣekú pa ọlọ́pàá kan, wọ́n tún fá ẹ̀yà ara rẹ̀ lọ. Ìròyìn fi yé ni pé ìkáyọ̀kè lọ́bẹ̀ẹ́lẹ̀ níjọba ìbílẹ̀ Ògùtà ní ìpínlẹ̀ Imo lásìkò táwọn adìámọ́ra gbébọn kan ṣàkọlù sí ọlọ́pàá kan eléyìí tó pẹ̀ ń jẹ́ ASP Ukam Efut, lẹ́yìn ìgbà náà tí wọ́n sì tún gé àwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ. Ìròyìn ṣàlàyé pé ó wáyé ní ibùdó àyẹ̀wò àwọn ọlọ́pàá kan níjọba ìbílẹ̀ Ọgbà ní ìpínlẹ̀ náà. Alága agbègbè ọ̀hún, Ekene Oyejike, òun ló ṣàlàyé pé òkú ọlọ́pàá náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùpamọ́sí kan tí ń bẹ ní Òwèrì tí í ṣolú ìpínlẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Michael Abatam, ló wá ń fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn afurasí agbébọn méjì náà ni wọ́n tún ṣekú pa lásìkò ìtàkùrọ̀ kan eléyìí tó wáyé tó padà mẹ́mìí ọlọ́pàá ọ̀hún lọ. Lákòótán, ìròyìn ti fi hàn dé wípé àwọn afurasí méjì kan ló ti gbẹ́mìí mì lásìkò tí ọ̀kan ń gbìyànjú àti gbé àdó olóró wọ ibùdó epo rọ̀bì kan eléyìí tí ń bẹ ní Imo. Èèyàn méjì ló gbẹ́mìí mì lánàá lásìkò náà, tí ròyìn sì ṣàlàyé pé lásìkò tó ń bá ẹni tó wà ní ẹnu ìloro tó jẹ́ ẹ̀ṣọ́ fún ti ọgbà ibi tó fẹ́ wọ̀ ọ̀hún ní àsìkò tí àdó olóró ọ̀hún dédé mú gbàù tó sì padà mẹ́mìí lọ. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, Michael Abatam, ló ṣàlàyé wípé àwọn fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lóòótọ́ tó sì wáyé. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Ahmed Bade, òun ni ó ti kó àwọn ọlọ́pàá lọ síbẹ̀ láti lè ṣèwádìí tó lọ́rìn lórí àkọlù náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, àrò àkọlù bẹ́ẹ̀ ló wáyé ní agbègbè Ebiazi Egbema ní ìjọba ìbílẹ̀ Ohaji Egbema ní ìpínlẹ̀ náà, léyìí tí ó ṣekú pa èèyàn 50 tí wọ́n sì tún sin òkú èèyàn bíi 50 míì papọ̀ lẹ́ẹ̀kan náà lágbègbè tírú àdó olóró bẹ́ẹ̀ tó ti dún nígbà kan rí. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì o, ẹ jẹ́ ká máa ń tẹ̀ ń gbádùn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé wọ́n ń rọ Tinubu àtọ̀ṣíbàjò láti lọ jámi ara wọn lórí dídíje dupò lọ́dún 2023. Ẹ̀rí gbọ́ ìpele iṣẹ́ ọlọ́pàá lòun ò ráwọ́ tó àwọn tó ní ajá tí ń bá obìnrin lájọṣepọ̀. Ẹ̀ tún rí gbọ́ wípé ikọ̀ Boko Haram ṣekú pa èèyàn mẹ́jọ lábúlé Chibok. Mo tún mú wá fún yín wípé obìnrin kan tó jólówó nàbì ni wọ́n ṣekú pa nílé ìtura kan ní Ẹ̀bọ̀yì lẹ́yìn náà tí wọ́n sì tún fa àwọn ẹ̀yà rẹ̀ kan lọ. Mo mú wá fún yín wípé àwọn agbébọn ṣekú pa ọlọ́pàá tí wọ́n sì tún gé ẹ̀yà rẹ̀ lọ ní ìpínlẹ̀ Imo. Mo mú wá fún yín wípé àdó olóró kan bú gbàù ní ìpínlẹ̀ Imo tó ṣekú pa èèyàn méjì. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fìrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.